Òní ọjọ́ 7 oṣù kejì ọdún 2026 ni à ń ṣe fídíò tẹ́ ń láǹfààní àti máa wò yìí. Ṣùgbọ́n ní nǹkan bí ọjọ́ 2 sẹ́yìn, lórí ojú òpó ti ayélujára Facebook ní ọkùnrin kan tí orúkọ wọn ń jẹ́ Ajétúnmọ̀bí Awólọ́wọ̀ Ọbakọ́lá tí wọ́n gbé ọ̀rọ̀ yìí sí ojú òpó Facebook wọn. Kí sì lọ̀rọ̀ náà? Kí n tó kà á, ẹ jẹ́ n kọ́kọ́ kí àlejò mi lójú òpó wa ń bí. Tóbi Fásùgbà ló kọ mi o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kí bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn, mo kí ẹ kú dédé àsìkò yìí sà.
Èmi náà kí yín, olótùú, àti gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáyé.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ohun tó wà ń bẹ̀ rèé, wọ́n ní if the governor suspend Aláàfin now, many would say that he is a bad person. Aláàfin Àgọ́dọ̀yọ́ is doing too much. Ó máa ká bíi carnival lójú bàbá Ọ̀wọ́adé. Ẹ wí fún alára, ẹ wí fún ajérò, ẹ wí fún ọwọ́ àràngún àga, ẹ ṣe pẹ̀lẹ́. The Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, was absent from activities organized by the Seyi Makinde-led government to commemorate the Oyo State 50th anniversary celebration. The week-long celebration featured several events that traditionally involve the participation of royal fathers across the state. However, the Alaafin did not attend any of the programs. The Alaafin seat was vacant during the opening ceremony of Oyo at 50 celebration held at the International Conference Center, Ibadan. The seat of the Soun of Ogbomoso was also vacant at the event. The grand finale, held on Tuesday at the newly constructed banquet hall of the Oyo State Government House, had reserved seats for prominent traditional rulers, including the Ooni of Ife, the Olubadan of Ibadan land, and Soun of Ogbomoso. The Olubadan of Ibadan and Soun of Ogbomoso were present, and the grand finale, while the Ooni of Ife was present by one of his wives, the Alaafin was absent again, was again absent. Wọ́n ṣe kọ́ nìyẹn. Wọ́n ní the continued absence of the Alaafin from the Oyo at 50 celebrations is believed to be connected to the recent decentralization of the chairmanship of the Oyo State Council of Obas and Chiefs. Recall, in January, Governor Makinde inaugurated the reconstituted council, marking a shift from the long-standing permanent chairmanship to a rotational system. The Olubadan of Ibadan land, Oba Rashidi Adewolu Ladoja, was named the pioneer chairman under the new arrangement. The Alaafin had earlier expressed reservations over the amendment establishing rotational chairmanship and publicly disagreed with the policy. Since then, the monarch has reportedly stayed away from state-organized official functions. Wọ́n á kọ wípé, copied, my response is that Aláàfin should stop attending state functions. By the time they suspend Aláàfin, ojú Aláàfin go clear. Òmìnira ọmọ Odùduwà, my addition, ọ̀rọ̀ ìṣítí rèé, Ajétúmọ̀bí Awólọ́wọ̀ Ọba Kọ́láwọlé. Òun lorúkọ tó wà ńbẹ̀ ní Facebook. Àwọn èèyàn wá lọ sójú òpó ìsàlẹ̀ rẹ̀ láti fi èrò wọn hàn níbẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ló sì kún bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò wa ná lórí ara ọ̀rọ̀ tí ẹnì yìí gbé síta. Òun ló máa jẹ́ kí wọ́n á béèrè béèrè lọ́wọ́ àlejò mi, bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn, tí wọ́n fi ilẹ̀ Faransé lọ́hùn-ún tí wọ́n fi ṣe bùgbé. Mo kí yín lẹ́ẹ̀kan sí i.
Èmi náà kí yín, olótùú.
Ìbéèrè mi àkọ́kọ́, àwọn kan ń bínú pé Aláàfin kò wá sí Ọ̀yọ́ at 50 títí tó fi parí.
Àga Aláàfin ṣòfò títí tó fi dópin ni? Ṣé ó tọ́? Ok, ṣé ó tó ohun tí àwọn kan yẹ kí wọ́n máa bínú sí? Ṣé ó tó ohun tí ó yẹ kí àwọn kan kí wọ́n máa bínú sí? Ó ní béèrè.
Ah, nǹkan tẹ́mi máa sọ fún àwọn tó bá nítorí tèmi, kò tó nǹkan téèyàn ń bínú sí o, torí ẹni tó bá lè ronú jinlẹ̀ dáadáa á ti mọ̀ pé gbàtú ẹ̀yẹ̀ ni ọba yẹn kò kúnjú wọ̀, kò pé ojú wọ̀. Èwo ni Fẹlá ṣe kọ orin tó sọ pé sùn ẹ̀gbẹ́, because ìtumọ̀ sùn ẹ̀gbẹ́ ni ẹni tí ó wà incompetent. Sọ̀rọ̀ mi, ẹni tó bá competent, tọ́ba yẹn bá competent, ṣe ń gbọ́, tó dẹ̀ ní ọpọlọ tó lè ronú jinlẹ̀. Mo ti máa ń sọ, mo sorry láti sọ, but nǹkan tí àpèjúwe adjective, nǹkan tí èèyàn lè fi describe nǹkan tó lè fitting ni mò ń lò. Sọ̀rọ̀ mi. So ẹni tó bá lè ronú jinlẹ̀, wọ́n sọ orúkọ ìpínlẹ̀ ní orúkọ ìlú ẹ̀. Ìdùnnú wo ló dùn tó? Àbí tí mo sọ yẹn, Ilé Ifẹ̀ tó jẹ́ orísun gbogbo ilẹ̀ Yorùbá, sọ̀rọ̀ mi, wọn ò fi ṣe, wọn ò sọ orúkọ ẹ̀ lórí ìpínlẹ̀ kankan látìgbà tó ti dá, tá a ti gba independence. Ifẹ̀ òde ti torí ẹ̀ bínú sí gbogbo àwọn olórí ọlọ Yorùbá. Wọ́n lọ sí Ifẹ̀, wọ́n gbà wọ́n, kò bínú pé "Ah, èmi tí mo jẹ́ orísun yín, ẹ fi ìpínlẹ̀ kan lórúkọ mi." Àbẹ gbọ́ pé Ilé Ifẹ̀ bínú sẹ́nì kankan, ọba Ilé Ifẹ̀ bínú sẹ́nì kankan? Ìwọ tó wá forúkọ ẹ sí tẹ́ pé ibi Ilé Ifẹ̀ ni ẹni tó dá ìlú ẹlẹ̀ ti já ló ti dìde, ìwọ ló wá ń bínú. Gbogbo àwọn tó dẹ̀ bá ń bínú, kò lè dá fún wọn láéláé. Ọlọ́run máa bínú sí wọn, alálẹ̀ dẹ̀ máa bínú sí wọn. Wọ́n forúkọ ẹ sọ, o ò lè lọ síbẹ̀, ìyẹn ṣòfò, ojútì ló jẹ́ fún un.
Ẹ má bínú.
Ó fi hàn pé kò competent, pé nàṣù ẹgbẹ́ ni mo ṣe ń sọ, nàṣù ẹgbẹ́.
Ẹ má bínú, mo ní ìbéèrè kan níbi tẹ́ ẹ dé yẹn. Ṣé tí Aláàfin ò bá kúnjú òṣùwọ̀n, ṣé wọ́n máa fi wọ́n sí ipò Aláàfin?
Òun ló mọ bó ṣe dàbú tó dàbú o. Kò sí nǹkan tí ò possible ní Nàìjíríà. Mo sọ fún yín, àwọn kan wà tí ò ní ṣe tí ò ní certificate. Ẹ ń gbọ́ pé àwọn kan wọ yunifásitì tó discover pé wọn ò ní certificate, àbí wọ́n gba àwọn kan síṣẹ́, wọn ò ní certificate, wọn ò tẹ̀ kọ́ lẹ́tà. So tẹ bá ti mọ ọyàn ẹni tẹ́ tí Fẹlá ṣe ń pariwo látijọ́ yìí nìyẹn. Ó ní chop, ọkọrin kan tó ní "Chop and clean your mouth." Alákọrin yẹn ó ní Balewa, nígbà ayé Balewa, ó kọrin Balewa, ó ní "Balewa, Balewa come chop and clean his mouth." Ó dẹ̀ jẹ́ pé owó táwọn Balewa rí nígbà ayé tiwọn kò tó nǹkan kan, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe mínísítà, tó ń ṣe president gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọgbọ̀n ọ̀kọ̀ lé wọn nílé. But Fẹlá sì pàpà sọ wípé "Balewa come chop and clean his mouth, Gowon come chop and clean his mouth, Babangida come chop and clean his mouth, Ọbásanjọ́ come and clean his mouth." But gbogbo yóò fetí sí nǹkan tí Fẹlá ń sọ yẹn. Ìgbà tí wọ́n wá jẹ yín hun, ẹ wò ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó sá lọ sí, àwọn mínísítà yín tó sá lọ sí London, gbogbo owó yín tó kó, àwọn tó róṣọ bí obìnrin tó sá padà, tó ṣe gbẹ̀, tó kówó yín, Màlàmí, gbogbo wọn tó kówó yín. Wọ́n fẹ́ láti sọ fún yín láti ìgbà yẹn, ẹ gbọ́. Wọn gbogbo yín lajú sílẹ̀ ni mo sọ fún yín pé ọ̀jọ̀gbọ́n ní Fẹlá, ó ríran, ó ríwájú, ó lọ́pọlọ tọ́lọ̀ ń fún. But ohun tó ṣe dùn mí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn intellectuals wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n fọ́nbù. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Àgbọ́yé.
Kò sí nǹkan tí ò possible Nàìjíríà. Ó ló mọ ẹsẹ̀ tó lọ ẹ̀wọ̀ Olúwo, gbogbo alámọ ẹsẹ̀ tó lúwo ló lọ kó sábẹ́ yẹn, ó lọ kó sábẹ́ obìnrin tí yẹn influence governor. Sọ̀rọ̀ mi yẹn, wọ́n dẹ̀ gbépò yẹn fún tó ẹ̀ mọ nǹkan tí eléyìí náà ṣe. Bóyá ó lọ gbóbìnrin kan fún governor, tó governor, ọmọbìnrin kan tó fine ní Amẹ́ríkà àbí ní Canada, ah, tí governor náà tó borí sórí obìnrin yẹn, tó dẹ̀ gbé ipò yẹn fún. Àmọ́ bóyá olówó kan dẹ̀ ló gbé fún, tí yẹn lọ gbówó fún governor, torí kọ́ tó bá competent. Mo sọ fún yín, wọ́n sọ nǹkan, wọ́n sọ ìlú, ìpínlẹ̀, gbogbo odindi ìpínlẹ̀ lórúkọ yín. Ìpínlẹ̀ yẹn ló dẹ̀ tóbi jù ní Western Region. Ṣé tí mo sọ yẹn, ṣé ìdùnnú ni ó yẹ kó lọ síbẹ̀ àbí kò yẹ kó lọ síbẹ̀? Torí ẹ̀ bá pé à ń sọ pé kéèyàn máa lọpọlọ kórí ẹ̀ pé tó àwọn kan, mo sọ fún yín pé àwọn kan ń tiẹ̀ síbi tí ẹ̀ sọ̀hún. Ẹni a competent leader kò gbọ́dọ̀ máa ṣe gọ́gọ́gọ́ tẹ̀lé àwọn èèyàn lẹ́yìn. Ṣé tí mo sọ yẹn ni mo sì rí pé mo sọ fún yín, what do we expect from òpònú? Ẹni tó jẹ́ failure, olódo, ẹ wá expect kò pass. So àwọn tó bá ń bínú, wọn kàn ń bínú lásán ni. Gbogbo àwọn tó bá dẹ̀ ń support, ṣe rí nǹkan tí mo fẹ́ sọ fún yín? Mo sọ fún yín pé Ọlọ́run máa ń bá mi lò.
Ó máa ń bá mi rìn, mo máa ń ríran gan, mo dẹ̀ máa ń ṣe àwọn wòlíì tó ju wòlíì lọ gan ní tí ò fi hàn, ó fi hàn mí. Ṣe rí nǹkan tó wà tí mo ṣe ń pariwo fún Aláàfin kó lọ bẹ̀bẹ̀? Ṣe rí, Ọlọ́run ti ṣe ìpinnu. Ó ti pẹ́ tó ti ń sọ fún mi bọ̀, ní ìsìn mo wá rí i pé ó ti dé tán. Gbogbo àwọn tó wà lọ́yẹ̀ẹ́ tó yẹ pé tẹ́nìkan bá ti sọ̀rọ̀, wọn á pa wọ́n, tẹ́nìkan bá ti sọ̀rọ̀, wọn á ní kó máa gbó bí ajá. Ọlọ́run ti ṣe tán. Pàápàá ikú bàbá ọmọ bàbá tọ́pa lámì tó wá láti Amẹ́ríkà tọ́pa yẹn, ìbínú ẹ̀jẹ̀ orí àwọn ojúra wa lọ́dọ̀ ọlọ́, ẹ̀jẹ̀ bàbá yẹn ń ké. Tó Ọlọ́run wá ní nísìn nísìn, ó máa máa dá sẹ̀ríà fáwọn ará Ọ̀yọ́ àtọ́ba wọn. Ẹ kò máa máa gbọ́ pẹ̀lú mi, gbogbo àwọn tó láwọn ológun lọ́yẹ̀ ẹ kọ́ dédé pé wọ́n gbọ́ wọ́n kú, àbí ọmọ wọn mẹ́jọ kú lẹ́ẹ̀kan náà. Ẹ kọ́ sílẹ̀, ìbínú Ọlọ́run ti dé sí wọn pé gbogbo wà burúkú burúkú tó kù yẹn, àwọn tó tà lẹ́rú tó ṣe, ìbínú Ọlọ́run ti ṣú bẹ̀bẹ̀, òjò yẹn ti fẹ́ rọ̀. Bó mo ṣe ń sọ fún pé kó lọ bẹ̀bẹ̀, àwọn alálẹ̀ ń bínú, Ọlọ́run bínú. Tá bá ti gbọ́ pé nìkan ṣe, wọ́n á ti gbórúkọ ẹ̀, wọ́n á ti máa forúkọ, á máa wádìí láti bàjẹ́. Èyí tó wà lamẹ́ríkà yẹn, á kọ́ déédéé ní pé nǹkan burúkú ṣẹlẹ̀ sóun ni, kó lọ ronúpìwàdà. Ẹ géèyàn lórí, ẹ fi àwọn ọmọ ẹ̀gbọ́n yín, ẹ sọ pé nítorí pé ẹ fẹ́ jẹun, ẹ ní kó lọ górí ọmọ ẹ̀ wá, ẹ fi jẹ̀bà. Ẹ sọ pé nítorí pé ẹ fẹ́ jáde, ẹ ní kó lọ gé ọmọ tó ń ṣe márèèjì ọmọ ẹ̀gbọ́n yín, ẹ ní kó lọ górí ẹ̀ wá, ẹ fi mẹ́mu. Inú yín dẹ̀ ń dùn, àwọn èèyàn rẹ̀ sọ nǹkan kan, ẹ dẹ̀ ti lògbà tí yín, ẹ wá fẹ́ kó nígbà kó lò. Inú lára àwọn philosopher tá a ṣe, Heraclitus, ó ní, "You can never step into the same river twice." Sọ̀rọ̀ mi yé? Tẹ bá bọ́ sínú odò báyìí, ẹ lè, omi yẹn ń ṣàn ní, ẹ bá ti fẹsẹ̀ sí báyìí, ẹ lè step into it twice. Ẹ omi kan náà lẹ máa rí. Omi yẹn ti ṣàn lọ, ti ṣàn lọ. Ẹ ti lògbà tí yẹn ti kọjá. Ńgbà tẹ dẹ̀ lògbà tí yẹn ní kọ́ lọ górí ìyàwó tẹ fẹ́ sílẹ̀, ní kọ́ lọ górí bàbá àti màmá ẹ̀ wá. Ayé ò sọ̀rọ̀. Ẹ dédé pààyàn, ẹ dédé lọ gbé ìyàwó níyàwó lẹ́nu pọ́nmọ lọ́mọ. Ẹ dẹ̀ ti lògbà tí ó dẹ̀ ti lọ. Ẹ ti gbọ́ pé nìkan ń lògbà títí ayé ni. Èèyàn olóògbà bí òréré tó yẹ kó yé wọn gbà tí ò dẹ̀ yé wọn. Ọlọ́run ti Ọlọ́run, ìbínú Ọlọ́run ti rú gẹ́gẹ́ sórí Ọ̀yọ́ báyẹn. Ẹ kọ́lẹ̀. Ṣé mo kí mo ṣe tẹ bá rántí the first program tá a ṣe àbí second program, mo ní tí ò bá ṣọ́ra, ọba yẹn ò bá ṣọ́ra, mo ní ayé máa pátì. Òun gan wọn tẹ̀ tí pátì gan tó nǹkan ti ń parẹ́ tì á débì kan tẹ́ pé kò ní rẹ́sẹ̀ fìrìn jáde mọ́. Àti gbogbo àwọn tó láwọn jẹ́ ọ̀bàyéjẹ́ nítorí pọ́n sọ pé àwọn jẹ́ àwọn lóògùn lọ́yọ̀ọ́. Ẹ wá rí i pé oògùn ó máa ń sunko. Ọlọ́run ti bínú, ìbínú Ọlọ́run dẹ̀ ti dé tán sórí gbogbo wọn. Ẹ kọ̀ déédéé gbọ́ pẹ́ lómi ọmọ ẹ̀ méjì ọjọ́ kọ̀ kú lẹ́ẹ̀kan náà ni. Tó bá fọwọ́ kan ẹnìkan anyhow báyìí, Ọlọ́run kò máa sá, ó máa sáàrà pa wọ́n. So ohun tọkàn tèmi fi balẹ̀ ní pé ìdájọ́ Ọlọ́run ti dé sórí wọn pátápátá báyìí. Tó bá wù wọ́n kó tètè lọ change, tó bá wù wọ́n kó má change.
Sà, wọ́n ní àṣejù ni, àmọ́ ṣé ẹ ò rò pé Aláàfin wọ́n busy gan-an pẹ̀lú ipò tán wà yẹn ni kò jẹ́ kán ráàyè wá sí Ọ̀yọ́ at 50?
Ṣé tí mò ń sọ fún yín náà ni pé àwọn èèyàn máa ń tọra wọn jẹ. Àwọn tó sọ bẹ́ẹ̀, ṣọ́rọ̀ mi yìí, àwọn alágàbegè èèyàn. Èmi ò mọ irú ìwé tọ́ka àwọn tó ń sọ báyẹn, bí ìmọ̀ irú ìwé tọ́ka mi, mọ school tó lọ, mi mọ ilé tó ti jáde, ẹ̀kọ́ tó kọ́ wọn. Báwo ni ó ṣe fẹ́ busy tó? Ẹni tó bá ní ìrírí ayé tí mò ń sọ fún yín, mo bá àwọn ambassador ṣiṣẹ́, mo bá àwọn minister ṣiṣẹ́, mo bá àwọn governor ṣiṣẹ́, mo bá àwọn tó wà ní National Assembly, mo bá wọn ṣiṣẹ́, mo bá wọn ọba ṣiṣẹ́, Ọ̀bí of Onitsha, mo bá ṣiṣẹ́, Emir of Kano èyí tó wà níbẹ̀ nísìnyí tó lọ, mo bá ṣiṣẹ́. Sọ̀rọ̀ mi yé? Èwo ló wá fẹ́ sọ fún mi pé òun busy tó governor nu wọn? Téèyàn bá busy busy, ẹ àbẹ́ ẹ̀ mọ iṣẹ́ tó wà níwájú governor, àwọn ambassador yẹn, ẹ mọ iṣẹ́ tó wà níwájú wọn. Àwọn tẹ́ bá dẹ̀ wo bí tẹ́ ti ṣe nǹkan yẹn, Ọ̀yọ́ State at 50 yẹn, àwọn oníṣòwò ńláńlá máa wà ńbẹ̀, àwọn ọ̀gá ńláńlá máa wà ńbẹ̀. Tó fẹ́ sọ pé òun busy tó wọn ni. So akọ ṣe mọ akọ ń tọrọ ẹni jẹ ká máa gbé síbi tí yẹ ká gbé sí, nítorí pé mo ti like ẹnìkan tó ń pè ní sentiment. Ṣe rí sentiment yẹn gan, òun ló kó bá àwọn tó sọ pé tó lọ sọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ọ̀yọ́. Ojú wa ti gbogbo wọn ní iṣẹ́ ń tẹ́ sọ orúkọ ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń ṣe nǹkan 50 anniversary, kò wá síbẹ̀ tí throughout the program yẹn. Tẹ wá rí i pé níta sọ ni ó máa yọ ọ́ lẹ̀ nígbà tẹ bá fẹ́ ẹni tí ò yẹ kó wà bẹ́ẹ̀ síbẹ̀, á yọ ọ́ lẹ̀. Ṣó wá fuck gbogbo wọn up? Àwọn tó lọ sọ nípínlẹ̀ Ọ̀yọ́, ó fuck gbogbo wọn up àbí kò fuck wọn up? Kò wọ́ tiẹ̀. Ó dẹ̀ ń sọ fún yín, kò wà capable. Ẹ wo Ọ̀ọ̀ni tó dé, Ọ̀ọ̀ni of Ifẹ̀ yìí, nígbà tí Ọ̀ọ̀ni tó wà ń bẹ̀ àti Aláàfin tó wà ń bẹ̀ tó ń jà, Bí Ọ̀ọ̀ni yìí bó ṣe kéré tó, bó ṣe débẹ̀ báyìí tí bàbá Adéyẹmí wà ń bẹ̀, gbogbo àwọn èèyàn, in fact èmi gan bínú nígbà tí mo gbọ́. Kò dẹ̀ lọ lásán, ó tún gbé gbogbo àwọn ọba bíi 50 tẹ̀lé rẹ̀ lẹ́yìn lọ sí Ọ̀yọ́. Kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Torí ó fẹ́ kí ìjà yẹn parí, ó fẹ́ kí Yorùbá move forward. Sọ̀rọ̀ mi, ó fẹ́ ká ní ìlọsíwájú, ká jẹ́ rẹ̀ pọ̀. Ó gbé ipò yẹn sílẹ̀ pé à ipò Ọ̀ọ̀ni òun ló lórí kíní kan, ó gbé sílẹ̀ dẹ̀ lọ bá bàbá yẹn. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́ pé láti ìgbà tó ṣe lọ bá bàbá yẹn, wọ́n jọ ṣe pọ̀ títí bàbá yẹn fi lọ. Sọ̀rọ̀ mi, kò sí jà mọ́. Ọ̀pọ̀ ní ìwà débẹ̀ ṣe ló wá bá gbogbo nǹkan tí bàbá Adéyẹmí ti bí, ṣe ló wá wó gbogbo ẹ̀ mọ́lẹ̀.
Ẹ má jẹ́ ká lo àwọn ọ̀rọ̀ kan lórí ètò yìí. Lóòótọ́, ẹ máa ń sọ àwọn nǹkan kan pé èèyàn lè lo àwọn ọ̀rọ̀ kan nínú philosophy, ṣùgbọ́n ẹ má jẹ́ á lo àwọn ọ̀rọ̀ kan, ẹ jẹ́ ká kàn ṣàlàyé.
The right word, ṣe rí ẹni tó bá fẹ́ ṣe rí ẹ, torí pé èdè tá à ń sọ pé Yorùbá la fẹ́ sọ. Ṣe rí, tí n bá ń sọ̀rọ̀ ńgbà mi, tá a bá ń sọ̀rọ̀, torí pé France ni mo wà, ìọ̀rọ̀ tó bá jẹ́ the right word kí n lò nígbà míì, máa lo French bọ́n, nítorí pé mi ò fẹ́ ba ètò jẹ́, mo ṣe ń lo. Nígbà mo rántí nígbà tí mo kọ́kọ́ lọ sílẹ̀ Haúsá, nígbà tí mo padà dé, tí n bá fẹ́ ṣàlàyé nǹkan fún àwọn èèyàn, màá ti sọ Haúsá, á sọ pé "Ah, ilẹ̀ Yorùbá ló wà yìí ìbò kọ́." Mo rí pé tí mo fẹ́ express yẹn, the best way tí mo lè fi express yẹn ní ọ̀rọ̀ Haúsá yẹn, torí pé express mi tí mo lọ sàn, mo rí pé ó wúwo ju tiwa lọ. Tó ti yé yín? So tó máa ń fà ń gbà mí tí mo fi sọ bẹ́ẹ̀ nìyẹn. Àti pé ẹni tó bá dẹ̀ wo nǹkan ẹni tí mo bá sọ, ẹ yẹ̀ wò, ẹ yẹlẹ yẹ̀ wò, ṣó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Kakọ̀ yé bu àwọn èèyàn. Mo ní àwọn òbí wa, ọmọ tó bínú tó bá hùwà òpònú wá níwọ̀ ọmọ yìí òpònú ni ẹ, wá lè ah wá sọ pé àbá ní ọmọ ọ̀bá gọ̀, àbá ọmọ ẹni ìbàjẹ́ ní àbáyọ̀. Wọ́n á sọ fún yín directly, àwọn tíṣà yẹn á sọ fún yín school, right word lọ́ máa lò. Èmi ò láì kéèyàn máa pẹ́sẹ̀gbẹ́ pẹ́sẹ̀gbẹ́, ẹ̀ ń ba ayé jẹ́ nìyẹn. Kò dá kéèyàn máa ba nǹkan jẹ́ kó lóun túnṣe. Ẹ máa fọwọ́ ra ọmọ lórí, ẹ máa fọwọ́ ra ọmọ lórí dípò kó sọ pé ọmọ máa ń kẹ́ ẹ máa ń bàjẹ́, ẹ wá ní ká máa fọwọ́ ra lórí. Tí n bá pè nǹkan tí mo sọ, ẹ yẹ̀ wò, ṣé mo purọ́ ni? Ṣé ní ilé ó lè ronú àbí ò lè ronú? Wọ́n fi ìpínlẹ̀ sọ orúkọ ẹ̀, wọ́n dẹ̀ ń ṣe nǹkan bẹ́ẹ̀. Kí ni ìbá àbí ẹnu? Báwọn èèyàn bá tẹ̀ ti mú ẹ pé o lè ní ẹ, o ti jalè, o ti dàlúrú, wàá dẹ̀ wé gèlè, wàá wé fìlà máa wò bẹ̀, àbí kó o lò ìyàwó ẹ kó wé gèlè máa wò bẹ̀, kó wá tẹ̀lé lẹ́yìn, kó máa bá a lọ láti lọ jẹ́ kó lọ ṣẹ̀tọ́ ẹ, kó wà nípò ẹ, kó bẹ́gbẹ́ mu, kó bọ́gbà mu. Ó tọrọ ní ká má sọ ohun tẹ bá dẹ̀ fẹ́ ká má sọ tọrọ ọmọ. Èmi ò lè ṣe program tí ò lè sọ tọrọ. Mo sọrí Fẹlá, ẹ lọ gbogbo orin tí Fẹlá kọ. Á sọ ìjọ tí mo ti bẹ̀rù Fẹlá, ó tún lọ sí Berlin ní Germany, ó dẹ̀ lọ release album Beast of No Nation. Àbẹ́ ìmọ̀ kan tó ń pè ní beast ni. Ó pe United Nations ní beast, ó ní ẹgbẹ́kẹ́gbẹ́ ni wọ́n. Ẹ̀rù ń bà mí sẹ́ni mo mú gbàdúrà mọ́jú ni pé kọ́ má detain ẹ̀ ní Britain, kọ́ má detain ẹ̀ ní Germany. But tó tọrọ, àwọn náà gbọ́, wọ́n gbọ́ túmọ̀ nǹkan tó sọ, wọ́n dẹ̀ rí pé tòótọ́ ló sọ. Wọ́n ní báwo ni 193 nation ló wà ní UN, báwo ni vote àwọn márùn tó jẹ́ permanent kìíní ṣe máa kó máa equals to tó dẹ̀ máa ju ti gbogbo àwọn 180 something lọ? Ó ní it's nonsense. Tọ́rọ̀ mi yé, ó sọ lójú Abíọ́lá, ó sọ lójú Ọbásanjọ́ pé ò lè ní. Ṣé o lè wá ni wọ́n àbí wọ́n ṣe lè? Ẹ̀yin ká máa fọ́ bo nǹkan mọ́lẹ̀. Nígbà tí àyìn fẹ́ òbò náà ni gbogbo wọn sì rí, gbogbo àwọn sì rí pé ọ̀bọ làwọn ọmọ Nàìjíríà. Wọ́n dẹ̀ ń gbá yín lójú, wọ́n ń gbá yín lójú, wọ́n á gbá yín pa. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní US ní ẹnu jọ́ mẹ́ta yìí. Donald Trump ń lo agbára ẹ̀ torí pé òun jẹ́ milliardaire, òun jẹ́ president. Àwọn state yẹn yarí, wọ́n ṣàkíní ẹ wà tí gbogbo yẹn dà síta. Ó withdraw àwọn troops àbí ó withdraw ẹ? Ẹ má lajú sílẹ̀, wọ́n lè yàn kí lajú sílẹ̀ kí tẹ̀lẹ̀ búwò. Ẹ má máa lajú sílẹ̀ kó gbá yín lójú. Ó dé stage kan, ẹ gbọ́dọ̀ fight back. Ẹ sòótọ́ fáwọn èèyàn. Oyin tẹ́ fi bà àwọn Ọ̀yọ́ jẹ́ náà nìyẹn. Ìgbà tí wọ́n ṣe program ẹ̀, wo orí kìíní tó ṣe, wọ́n ní 50 anniversary of Ọ̀yọ́ State. Wọ́n wá ní wọ́n wá kọ sí kìíní, wọ́n yí àlù, wọ́n ní àjíṣe bí Ọ̀yọ́ láàrí. Ẹ tún fún Ọ̀yọ́ lágbára nìyẹn. Ajíṣe bí òun là ń rí, ajíṣe bí kíni ẹ̀ ń rí. Ẹ má máa pọ́nyàn lé ní bó ṣe yẹ lọ. Ẹ̀yin ilẹ̀ ṣe rí àwọn kọ́kọ́ wà nílẹ̀ Yorùbá tá à ń ti tẹ́ pé ó ń gbéyàn sí, ó jẹ́ kí èèyàn ní ẹ̀mí àmì ẹ jẹ́ kí ìgbéraga ẹ̀ tún pọ̀ sí. Báwo lẹ fẹ́ kẹ́ni ẹ change?
Ẹ má bínú, nínú àlàyé ọ̀rọ̀ yín látàárọ̀ báyìí, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ náà ní ọjọ́ kan táwọn ò wá. Ṣé kí ló lè máa ṣẹlẹ̀ táwọn náà ò fi wá?
Wọ́n ṣà present láàrin week yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ lè sọ wọ́n lè sick.
Ọ̀ní náà dẹ̀ rán yàn níṣẹ́.
Ẹ ṣe mọ nǹkan tá à ń sọ pé ṣe rí kì í ṣe example tẹ fún mi yẹn.
Òun ni kó fi hàn pa àwọn nǹkan tí ó sàn ní adé kọrin kan. Ó ní bẹ́ẹ̀ kí wà àgúnlá, bẹ́ẹ̀ kí wà àgùn tẹ̀tẹ̀. Àgúnlá ni ní ọba yẹn ṣe. Who are you people? Mo sọ fún pé lọ́jọ́ kejì tó bẹ̀rẹ̀ program yẹn, kò lọ nígbà tó ṣe opening. Lọ́jọ́ kejì, ó lọ sí Ìbàdàn tó ṣe é ṣe program yẹn, ó lọ síbẹ̀ láti lọ bá professor kan tó ṣèwé láti launch ẹ̀. Téèyàn ò ti fi hàn yìí pé ẹni tó bá lè ronú jinlẹ̀ pé àgúnlá ló dá wọn, àti pé ó respect professor yẹn, ó respect professor yẹn ju gbogbo Ọ̀yọ́ State, gbogbo ẹ̀yin tẹ́ wà nípínlẹ̀ Ọ̀yọ́ State yẹn. Ó respect professor yẹn, ó respect yẹn, ó dẹ̀ respect professor yẹn ju governor gan lọ. It's an insult, it's an insult fún ẹni tó bá kàwé, ẹni tó bá lè ronú jinlẹ̀.
Sà, ìgbà tí mo béèrè ọ̀rọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹ ní wọ́n lè sick. Ṣé n tẹ́ sọ báyìí náà ni pé bóyá Aláàfin náà sick ni wọn ò ṣe?
Ó sick fún gbogbo one week. Mo sọ fún pé ọjọ́ kejì tó ṣe program, èmi ò kí tọ́ra mi. Mo pè yín lọ́jọ́ kejì gan, mo sọ fún pé ẹni tó lóun ò lọ, tó lóun ò lọ ńgbà tó ṣí, ó wá sí Ìbàdàn, tó dẹ̀ ń rẹ́rìn. Mí tí rí bó ṣe rí bó ṣe rẹ́rìn yẹn, mo kọ́kọ́ rò pé kí ló ń ṣe ọmọ ìpòrópó ti dẹni àyè, ó ti di born again. Mo kọ́kọ́ pè tó bẹ̀rẹ̀ sí rẹ́rìn tó ń yọ̀. Èmi rò pé kíní yẹn ló lọ bọ̀. Tígbà tí wọ́n wá tí professor yẹn wá ń ṣe program lọ, mo wá rí i pé à kì í ṣe bẹ́ẹ̀ ló lọ o, kíní Muslim something lẹ́ni yẹn launch pé à tó dẹ̀ ti di Muslim báyìí, inú ẹ̀ dùn. Tó bá ń ṣe bẹ́ẹ̀ láwùjọ, ìbá ti da gbogbo Yorùbá láìkẹ́ ló ń rẹ́rìn, tó ṣe gbogbo, tó túra lẹ̀, tó ṣe gbogbo ẹ̀. Ṣé tó bá yẹ kó sick ní ọjọ́ kejì, á ti wá sí Ìbàdàn láṣẹ launch yẹn?
Àwọn kan tiẹ̀ ní ó yẹ kí wọ́n rán yàn wá bí wọn ò bá tiẹ̀ lè wá. Sà, kí lẹ rí sí ọ̀rọ̀ tán sọ?
Ẹ tí mò ń níbi tí mò ń lọ náà nìyẹn. Ẹ wo president gan ní tí wọ́n àti mò ń sọ pé wọn ò kọ́ láti ilé. Mo sọ́rí láti sọ òótọ́ ọ̀rọ̀ lè máa sọ fún yín, tó bá wọn kẹ́ gbọ́, tó bá wọn kẹ́ máa gbà. Ẹni tó bá fẹ́ sọ pé òun fẹ́ gbébọn tì mí, kó lọ try ẹ̀, á mọ̀ pé Jésù ó lágbára ju anybody lọ. Àwọn tó ti try ẹ̀, wọ́n mọ ibi tó bára wọn. Sọ̀rọ̀ mi tó yẹ pé lórí òtítọ́ ni mo dúró lé tí mo sọ o. Tí President Tinubu bá ń ṣe nǹkan, àbí tẹ bá ń ṣe nǹkan, ẹ bẹ́ńbẹ́yẹ́kẹ́, tẹ bá ń ṣe nǹkan tó bá like yín, tẹ bá invite wọn, tí ò bá lè wà, á rán yàn wá. Sọ̀rọ̀ mi, tí governor, tẹ bá ń ṣe nǹkan, tẹ bá fi governor tí ò bá lè lọ, á rán yàn wá. Awíkonko kọ́ ló ṣe nǹkan kan lẹ́nu ijọ́ mẹ́ta kan, bóyá 50 by díẹ̀, ebi ọ̀ní rán yàn lọ. Sọ̀rọ̀ mi, wọ́n rán yàn lọ láti yẹ ẹni yẹn sí. Ní tá à ń pè ní ọmọlúwàbí ènìyàn ni tó kọ́ tó gbà á rán yàn lọ. President orílẹ̀-èdè gan máa rán yàn pé kó lọ ṣojú ẹ̀. Ìgbà míì á ní igbákejì òní kó lọ ṣojú òun, ìgbà míì mínísítà kan ló máa rán. Sọ̀rọ̀ mi yé, tí ò bá tí wọ́n yẹ pé kò dá wọn lágùn láti ò bá sọ pé ó ta ló àwọn kílẹ̀ ń ṣe ń bẹ̀ yìí. Kò dá kéèyàn máa proud jù, kò dá kéèyàn máa gbé rẹ̀ sípò tí ò tọ́. Àwọn tó dẹ̀, mo sọ fún yín, àwọn tó lọ forúkọ Ọ̀yọ́ pé ìpínlẹ̀ yẹn, àwọn ló jẹ̀bi. Mo dẹ̀ sọ fún yín, ó fuck gbogbo wọn up torí kò capable.
Ó dáa, ẹ gbọ́, kí ni káwọn èèyàn máa retí níbi coronation ọba kan tí wọ́n fẹ́ ṣe lágbègbè Ọ̀yọ́ àti ìgbéga àwọn olóyè agbègbè Ọ̀yọ́ tó máa wáyé láìpẹ́?
Ah, ǹjẹ́ mi rò pé mo rí sí náà ni pé ìdùnnú ló jẹ́ fún àwọn ọba yẹn àtàwọn olóyè tó fẹ́ gbéga, nítorí pé bí àwọn olórin ṣe kọrin, wọ́n sọ pé bí Sunny ló kọrin yẹn, ó ní ọ̀rọ̀ ọmọ aráyé kò fẹ́ ní fọ́rọ̀. Sọ̀rọ̀ mi, bí òṣòrí ẹni, ọmọ aráyé kò fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni. So àwọn tó fẹ́ gbéga yẹn náà, àwọn tó bá lè ronú nù wọn á rí i pé ah, àwọn kan wà nílùú yẹn tí ò rántí àwọn. Sọ̀rọ̀ mi, ṣùgbọ́n àwọn kan, ìjọba kan wá rántí àwọn tó ti yẹ yín ilẹ̀ tí mo mọ̀ pé ta ló fẹ́ràn yín, ibi tí wọ́n ti mẹ́ni tó fẹ́ràn ènìyàn fún, táwọn náà bá lè ronú, ah, ìjọba tó fẹ́ ṣe kínní yìí o, àṣọtẹ̀ ó tẹ̀ ronú kọ̀ wá, ó fẹ́ràn wa. Wọ́n bí ní sọ ọ̀bẹ́dẹ̀ kọrin kan níbi tó bá ti ń ṣe nǹkan re, ó ní máa gbẹ́wù mi mọ̀, máa gbẹ́wù mi mọ̀, máa lọ bá wọn ṣe. Sọ̀rọ̀ mi, níbi tó bá ti ń ṣe nǹkan re, tẹ́yà pé èèyàn re lè yàn, inú yẹn á dùn sí. Wọ́n sọ pé wọ́n ní iye àwọn Yorùbá sọ pé ẹgbẹ́ ẹyẹlẹwẹ́ wọ́tọ̀. Tí ẹ bá jẹ́ èèyàn tó dáa, tẹ bá rẹ́ni tó ń ṣe nǹkan tó dáa, ẹ lọ síbẹ̀. Ṣùgbọ́n téèyàn bá jẹ́ èrò èèyàn bú, ṣe nínú ẹ̀ máa bàjẹ́. Irú ẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ sáwọn Aláàfin yẹn. Wọ́n ń ṣe anniversary 50th ẹni, inú yẹn ò dùn láti lọ.
Irú coronation ọba tó máa tó wáyé láìpẹ́ lágbègbè Ọ̀yọ́, Níbẹ̀ yẹn àti ìgbéga àwọn olóyè kan lágbègbè yẹn. Àwọn kan ní Aláàfin ò ní wá, àwọn kan ní àá, ẹ má sọ bẹ́ẹ̀ o, ẹjọ́ dìgbà yẹn ná, Aláàfin máa wá. Sà, ṣẹ́yìn lérò pé Aláàfin ò ní lọ?
Àìmí ò rò bẹ́ẹ̀ o.
Kí ló dé tẹ́ fi rò bẹ́ẹ̀?
Torí pé kò inú ẹ̀ ò dùn pé àwọn tó wà lábẹ́ òun wọ́n fẹ́ déèyàn, ayé recognize wọn. Àwọn abínú ẹni, ẹni tó bá ti já bí ẹni ni kì í fẹ́, àbí tó yẹ kó ti lè decide lẹ́la pé òun fẹ́ ronú pé àdá, ó fẹ́ gbọ́ nǹkan tí gbogbo wa sọ fóun, ó fẹ́ gbọ́ nǹkan tí gbogbo wa sọ fóun pé kò dá kí ẹ máa bínú ọmọ ẹnì kejì ẹ̀, kò dá kí ẹ máa kórìíra ọmọ ẹnì kejì ẹ̀, kò dá kó lògbà tiẹ̀, ìgbà bàbá yìí ti lògbà tiẹ̀, ó dẹ̀ ti kọjá. Kò dá kó máa sì máa hùwà ọmọ ìwà 1700, 1800. Sọ̀rọ̀ mi yìí. So tó bá ronúpìwàdà, ó lè lọ, ṣùgbọ́n tí ò bá ronúpìwàdà, èmi lè fi gbogbo nǹkan ayé bet pé kò lè lọ bẹ́ẹ̀ o, torí inú ẹ̀ ò dùn pé wọ́n àwọn ẹni yẹn ní ìgbéga. Kọ́ máa wò yín nílẹ̀, kọ́ máa wò yín nílẹ̀ ní inú àwọn kan máa ń dùn. Sọ̀rọ̀ mi, kẹ́ máa wò yín nílẹ̀, kẹ́ máa wò yín nílẹ̀ nínú àwọn kan ní Ọlọ́run dá wọn kan tó ti yé yín. Ṣùgbọ́n ẹni tí inú ẹ̀ bá dùn, ó máa yọ̀ pé tọ́mọ ẹnì kejì ẹ̀ bá ń dín lárí. For instance, lọ́la kí n gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí bóyá bàbá Kẹ̀sìntì lówó yìí gírègírè, bàbá Kẹ̀sìntì, bàbá Ìjẹ̀bú, ó ní mo wo program bọ̀bọ̀ yìí, mo fẹ́ fi 100 million ránṣẹ́ sí. Sọ̀rọ̀ mi, tí n bá gbọ́, inú mi á dùn. Ṣọmọ ìyá ni wá ni. Ṣùgbọ́n nítorí ìfẹ́ tí mo ní sí pé bàbá yìí wò yín títí, ó ní program tẹ̀ ń ṣe, àbí bàbá yẹn wọ Awíkòǹkò títí títí, ó ní àmọ́ program kan ti ṣe fa Awíkòǹkò lẹ́nu jẹ́ mẹ́ta yìí, àwọn olówó Nàìjíríà wọn ò títí ẹni ẹ bá ẹni ṣe sọ̀rọ̀ ẹwòyà tó ti jẹ ní, wọ́n wá decide pé àwọn fẹ́ ran Awíkòǹkò lọ́wọ́, àbẹ́yìí wọ́n fún yín ní 100 million, 100 million. Inú mi á dùn ní. Sọ̀rọ̀ mi, inú mi ò gbọ́dọ̀ bàjẹ́. Inú mi á dùn pé orí yín ó gbére kò yín. Sọ̀rọ̀ mi, ṣùgbọ́n àwọn kan bọ́lọ̀ ń ṣe dá wọn ni pé gbogbo nǹkan àfẹ̀mí àfẹ̀mí ni. Tí ò bá ti já wọn ní kíní yẹn bọ́ sí lọ́wọ́. Irú ẹ̀ ni àwọn tó lọ ṣe kú tó ṣe tán mú yìí. Kí ló ń gbàánu ká máa bínú ọmọ ẹnìkejì wa? Ilé ayé ìṣàwà lọ. Wọ́n lé ojú ẹ̀rùn tẹ́yẹ fò láì fara kọra. Ẹ jẹ́ á máa sòótọ́ ọ̀rọ̀ fúnra. Mo sọ fún pé tèmi ṣe fẹ́ máa dá sí program yìí ni pé ká sòótọ́ ọ̀rọ̀, ká sòótọ́ ọ̀rọ̀, ká kú síbẹ̀, ká dẹ̀ la àwọn èèyàn lójú. Iṣẹ́ àwọn tíṣà tó kọ́ wa ní school láti primary dé university ni pé wọ́n jẹ́ ká mọ̀ pé òyìnbó tó dẹ̀ fún wa ní nǹkan tá à ń lò yìí, òyìnbó sọ tòótọ́ fún wa. Ó sọ fún pé ẹ bá fẹ́ dá primary school lẹ̀, secondary, báyìí báyìí lẹ ṣe máa ṣe. Ṣùgbọ́n torí pé àtẹ̀lé ló ń dá gbogbo wàhálà sílẹ̀ fún wa tí mo sọ fún ìjọba tó gbé lé wa lọ́wọ́. Wọ́n ṣe ìjọba yẹn fún parliamentary system lọ ṣe system tó yẹ pé regional, yẹ pé wọ́n ti mọ̀ wá bá ṣe rí pé akitiyan ní kálukú pa máa rival láàrin ara wa. Ẹ dẹ̀ wo ìgbà 1960 yẹn, à ń compete láàrin ara wa, òun ló dẹ̀ máa gbéyàn sókè. Bọ̀ nísìngbà táwọn wọ́n ṣe kú tó ṣe unitary something, gbogbo wa nìkan náà, à ṣe competition láàrin ara wa mọ́. Ṣọ́ra mi yìí, Ọlọ́run tó pín èdè náà, tó pín báyìí, tó pín báyìí, tó pín ilé, tó pín ilé, ó fẹ́ kẹ́ compete lára ara yín, kẹ́ wá lọ sókè. Bò káwọn kan wá máa bínú ẹnìkan, kọ́ lọ máa forí lálẹ́ pé ó dáa fẹ́nìkan, kò dáa. Ẹja condemn ẹ̀.
Àwọn kan ní gbogbo ẹni tó bá ti ń sọ̀rọ̀ sí Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, wípé onílara ẹ̀dá ni, kò nífẹ̀ẹ́ Aláàfin ni. Sà, pẹ̀lú ọ̀rọ̀ tẹ́yin náà sì ń sọ bọ̀ látàárọ̀, ẹ gbọ́, ṣé ẹ̀ ń lara Aláàfin ni?
Ó náà mò ń sọ fún ẹ̀ṣẹ̀ rẹ̀ tó àwọn tó bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wọn ò ní ronú, wọn ò ní làákàyè. Sọ̀rọ̀ mi, wọn ò lè ronú dáadáa. Mo sọ fún yín pé ọ̀nà tó tọ́ àti tó yẹ láti máa ronú àbí kéèyàn ronú jinlẹ̀, wọn ò ní. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, mo challenge wọn, bó lọ́ọ́ ti ní school certificate tó gbà, tó bá jẹ́ degree lóní, bó jẹ́ professor ni, ó gbéwèé rú, ó gbé sọ ni. Sọ̀rọ̀ mi, mo challenge ẹ̀ kó bọ́ síta, ó gbéwèé rú, ó gbé sọ ni, ó jíwèé wò àbí kó ra certificate yẹn, because ẹni tó bá lọ́pọlọ, tó bá ṣe àlàyé tá à ń ṣe ìfihàn pé à hate ẹ̀. Mo sọ fún yín pé kọ́ ọba yẹn tó débẹ̀ ní gbogbo èèyàn tí inú wọn ti dùn gbàtọ̀ tó gbórúkọ ẹ̀. Ẹ wo Awíkonko program tó ṣe, tẹ́ ẹ ṣe fún Awíkonko, ó lóun ti mọ family wọn, òun lòun dẹ̀ gbé wọn síta tó lọ ṣe kìíní. Ṣé tó bá hate wọn, á lọ ṣerú nǹkan bẹ́ẹ̀? Bọ́ngbà tó ń débẹ̀, ara àwọn tó yẹ kó wọ́rí fún, tó yẹ kó máa béèrè àmọ̀ràn lọ́wọ́ ẹ̀ ní Awíkonko tó ẹ̀pọ̀ ba tó bá lè ronú jinlẹ̀. Mo ṣe ń sọ fún yín, ẹni tó ń follow nǹkan tí mo sọ, torí logic táwa ṣe ní logic, ẹ máa wo bí èèyàn ṣe ń ronú, ẹ dẹ̀ máa sopọ̀ tó bára wọn mu, ṣé ò bára wọn mu. Ẹni tó bá lè ronú àwò pé ẹni báyìí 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 ṣe báyìí báyìí báyìí, Ó ronú kàn mí, mi ò ní nǹkan, ó jáde, ó rí i pé mò ń wáṣẹ́, ó dẹ̀ bá mi, ó débì kan rí i pé ó ń wáṣẹ́, ó dẹ̀ wá pè mí, ó ní kí n wá gbaṣẹ́ yẹn. Ṣé ẹni yẹn fẹ́ràn yín àbí ò fẹ́ràn yín? Tẹ́ni tó bá lè ronú tó lọ́pọlọ. Ẹnìkan jáde, ó rí pé ẹ̀ níyàwó, ó dẹ̀ rọmọ tó da tó mọ́rù wá yín, ó dẹ̀ rí, "Ah, mo bẹ́ẹ̀ rí kinní kan, ṣé wàá fẹ́ra yín? Ẹ̀jẹ̀ ẹ múra yín." Ṣé ẹni yẹn fẹ́ràn yín àbí ò fẹ́ràn yín? Mo sọ fún gbogbo social media, gbogbo Nigerian journalist tí mo mọ̀, tí mò ń gbọ́, kò sẹ́ni tí ò like bọ̀bọ́ yẹn gbà tó débẹ̀. Ṣùgbọ́n ló fuck ara ẹ̀ up torí kò kójú wọ̀, wọn ò kọ́ ń lé, wọ́n dẹ̀ kọ́ kó má gbà á dẹ̀ láti sọ tòótọ́ ni. Mo sọ fún Ọọ̀ni of Ifẹ̀ tó débẹ̀, ó ti bá nǹkan lẹ̀ tí ilẹ̀ ti ṣe, tí gbogbo ẹ̀ ṣe. Bó ń gbà tó dé, kò sọ pé ipò yẹn ipò ńlá ni, ipò number one, ó gbépò yẹn sílẹ̀. Ó ní a gbọ́dọ̀ tún ìlú ṣe kí ìlú má bàjẹ́, kí náà ọmọ Nàìjíríà lè dùn, kí náà ọmọ Yorùbá lè dùn. Ó dẹ̀ gbéra, ó lọ, ó dẹ̀ tún kó àwọn ọba lẹ́yìn. Inú mi dẹ̀ dùn pé àwọn ọba yẹn tẹ̀lé. Ó dẹ̀ lọ bá òtòrò mọ̀ pé ní ẹ̀dùn ló lọ́jọ́ orí, ọjọ́ orí la máa wò. Ó dẹ̀ wo ọjọ́ orí, ó dẹ̀ lọ bá bàbá yẹn. Tó ti yẹ yín, eléyìí dẹ̀ débẹ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀dẹ̀ níbi tí àwọn tó dàlú ẹ̀ sílẹ̀ tí mo sọ fún pé àwọn tó bá kàn ń sọ̀rọ̀, ẹni tó bá ń sọ̀rọ̀ yẹn, Ọlọ́run máa ṣẹ́rẹ́, ẹni tó bá ti sọ̀rọ̀ nǹkan báyẹn, Ọlọ́run máa là ní kùmọ̀ lórí, Ọlọ́run máa bá mi lági mọ́ ẹni yẹn lórí. Àfitẹ́pò tọ́ ló sọ, lọ́lọ́run máa filẹ̀. Mo dẹ̀ sọ fún pé ìdájọ́ ti dé sí gbogbo àwọn tó ń purọ́ ní ilẹ̀ Yorùbá yẹn. Àwọn alálẹ̀ ń bínú gan. Tá bá pẹ́ ẹni tó bọ́ da kéèyàn ní ẹ̀bùn ẹ̀mí mímọ́, tẹ máa gbọ́ táwọn áńgẹ́lì bá ń báyàn sọ̀rọ̀ báyìí. Mo mọyì ìgbà táwọn áńgẹ́lì ti sọ fún mi, ọkọ̀ rẹ̀ pé bí eré bí eré sọ̀rọ̀ mi. Àwọn tó súnmọ́ mi tí mo sọ fún lọ́mọ, ìdájọ́ ti dé báyìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fẹ́ ní wa rough, tẹ̀ ń sọ̀sọ̀kúsọ, Ọlọ́run máa fọ́gi mọ́ wọn lórí níkànkan, ẹ máa rí.
Ó dáa.
So àwọn tó bá ń sọ tó ń purọ́ ni wọn ò fẹ́ sóòótọ́ ọ̀rọ̀ fún ọba yẹn. Sọ̀rọ̀ mi, wọ́n sì ń wá eyín mọ́ ní tí bàbá wọn fi sílẹ̀. Mo sọ fún ìgbà tèmi ti wà lọ́mọ ọdún 6, bàbá mi ti ẹ̀kọ́ rí mi, má gbójú lógún o, lọ ṣiṣẹ́, tẹra pamọ́ṣẹ́, má gbẹ́kẹ̀lé àwọn, má gbójú láwọn ẹ̀gbẹ́ ẹ̀. Àwọn sì wọ́n sì ń gbójúlé pé bàbá àwọn ní empire, bàbá àwọn ní empire. Ẹ ń tọ́ra yín jẹ. Àwọn tó bá dẹ̀ encourage yín, àgbógbó àwọn tó dẹ̀ ti wà lábẹ́ yín, ìgbà tá a ti ní independence, àwọn tó yẹ kó sọ fún yín pé àwọn tó bá lè rórí, ọ̀pọ̀lọpọ̀ professor ó wà lára àwọn ìlú yẹn, doctor wà láàrin wọn, ọ̀pọ̀lọpọ̀ sì ń sá kúbẹ̀kúbẹ̀kúbẹ̀. Onífẹ́lá kọrin kan, ó ní "I look and laugh, look and look, look and laugh." Mo kàn ń wo gbogbo àwọn professor tó wà ní àwọn ìlú yẹn tó ń sáré kùbẹ̀kùbẹ̀ tẹ̀lé Aláàfin lẹ́yìn pé wọ́n sì gbà pé ẹrú làwọn lábẹ́ Aláàfin. Nígbà tí ẹ̀dẹ̀ ti ní independence, Nàìjíríà ti ní independence, gbogbo yìí ti free, wọ́n set yín free, ẹlẹ́ẹ̀ free, ẹ máa bá lọ. Ọlọ́run ò ní, Ọlọ́run máa wò yín náà ni. Ojú ẹ ó ti lò gbá tí wọ́n ti lọ, ó dẹ̀ kàwé, move forward, ó dẹ̀ gbọ́dọ̀ báwọn èèyàn ṣe pọ̀. Ṣé ẹni tó àwọn tó bá ń sọ bẹ́ẹ̀, wọn ò lọ́pọlọ ni. Mo sọ́rì láti sọ, kọ́ lọ check ọpọlọ wọn. Yorùbá máa ń sọ̀rọ̀ kan á ní orí èèyàn bàjẹ́. Tẹ́ bá dẹ̀ wò lóòótọ́, wọn right, because tẹ́ bá ní egbò tí tetanus bá wọ̀, ẹ̀rí pẹ́ nìyẹn ò ní gbádùn. Ẹsẹ̀ yẹn lè di kó máa gé, ọwọ́ yẹn lè di kó máa gé. So ẹni tó rí ọ̀pọ̀lọpọ̀ lórí ẹ̀ bàjẹ́ ní Nàìjíríà, ó kàwé o, ṣùgbọ́n orí ẹ̀ ti bàjẹ́. Tó bá lọ gbé fún dókítà, tó bá yẹ̀ ó wá rí bá n tó jẹ́ kó má máa rí sìn dáadáa mọ́ nìyẹn. Orí yẹn ti bàjẹ́ bí kan tó yẹ kó fi nǹkan sí, kó fi sanitize àbí nǹkan kan tó máa fi lè ṣe orí yẹn tó fi máa jiná padà. Orí wọn ọ̀pọ̀lọpọ̀ ti bàjẹ́. Tó tọ̀rọ̀ ni mò ń sọ. Tó bá wùn ọkọ gbà, tó bá wùn ọkọ máa gbà. Ṣùgbọ́n tó bá ń sọ̀rọ̀ níta, àwọn èèyàn máa fi wọ́n ṣe ẹni lẹ́yìn wọn. Ẹ wo, mo fẹ́ sọ̀rọ̀ kan. Bàbá Ẹlẹ́bùbọn àti bàbá kan lára àwọn tó wà nípa àṣà àti ilẹ̀ Yorùbá tó popular lára àwọn eléré yẹn, wọ́n láwọn máa ń sọ fún Aláàfin gbà tó wà láyé, Lámídì ni mò ń sọ, pé gbogbo wa tó ń kú yìí, gbogbo àwọn kan ń tún ẹ̀ ní, má lagídí, má ṣe báyìí, má ṣe gbàṣà. Wọ́n ní wọ́n sọ fún ní ìsìn, ó kò wọn àtọ́lọ́run báyìí, ó kò wọn àtọ́lọ́run. Àwọn nǹkan tọ́lọ́run dẹ̀ máa ṣe fún ìwọ̀n ẹ̀, mi ò ẹnu mi kọ́ lọ́ ti máa gbọ́ pé yàbá lẹ̀ kó ní kálukú lọ súnmọ́ Ọlọ́run kó náà lè ríran. Mo sọ fún yín, mo wọ́kàdì ni mo fi ń bá Ọlọ́run rìn, mo fi Ọlọ́run fi ń bá mi sọ̀rọ̀ tó dẹ̀ fi ràn hàn. Ẹ lọ kéèyàn lọ sọ́nà, lọ súnmọ́ Ọlọ́run. Tó bá rí nǹkan tó ń bọ̀ wá sórí wọn, á ti sáré lọ máa gbàwẹ̀ fún bí oṣù mẹ́ta mẹ́ta kó fi súnmọ́ Ọlọ́run. Ṣé nǹkan tí mo sọ yé yín? Èmi ò ní tán ara mi dẹ̀ ní kẹ́nìkejì mi já sí kòtò. Máa sọ òótọ́ fún ẹ, báwọn ẹ̀kọ́ gbà kó má gbà. Àwọn tíṣà mi sọ òótọ́ fún mi, ó dẹ̀ ríbi tó bá mi dé. Church leader mi sọ òótọ́ fún mi, mo ríbi tó bá mi dé. Àìsòótọ́ ló dorílẹ̀-èdè Nàìjíríà rú báyìí. Àwọn church leader, àwọn Muslim, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yẹn. Àwọn Muslim lajú sílẹ̀, àwọn doctor, professor wà nù wọn.
Ẹ dẹ̀ ń tẹ̀lé àwọn northern Muslim bí ẹran, bí ewúrẹ́, bí sọ ẹ sọ pé so bí òso bí ẹ dẹ̀ ń tẹ̀lé wọn. Ẹ dẹ̀ kàwé. Báwo lèèyàn ṣe máa wá pa ọmọ yín ní ilẹ̀ Yorùbá tẹ́ ẹ lè sọ pé àṣẹ̀sìn yín mọ́? Tó bá yẹ pé kẹ́rí, ó ti pẹ́ tí mo ti ń ro kí ẹ̀bọ̀ mi ò bọ́ sórí afẹ́fẹ́ nígbà tí mo wà Nàìjíríà, gbà mo débi. Kí ló dé táwọn Muslim leader ilẹ̀ Yorùbá ò lè sọ pé àṣẹ̀sìn mọ́ tẹ́ bá ń pa wá? Tó bá sọ bẹ́ẹ̀, wọ́n máa sit up. Àwọn ọba wọn náà nílẹ̀ Haúsá, wọn lè sọ pé tá a bá sọ fáwọn Muslim other part of the world wípé àní ṣẹ̀sìn mọ́, tẹ́ pé pípalẹ̀ mọ́ máa pa àwọn èèyàn wa, wọ́n á ti stop ẹ̀. Because tí mo sọ fún pa ọmọ Aláàfin Ọ̀yọ́ kan lọ sí program kan lágbẹ̀lẹ̀tù, ó ti ń fọ́n, ó ti ń ṣe gbàgbàgbàgbà gbogbogbò pé àwọn ṣe kinní kan, ṣùgbọ́n gbà tí wọ́n á bí léèrè question kan, òun náà accept pé àwọn Ẹ̀gbá, àwọn Ìjẹ̀bú, wọ́n gbọ́n torí wọ́n resist wọn, wọn ò lajú wọn sílẹ̀. Ó ní à ó láwọn ará wọn lára, ó láwọn ará bí yẹn à wọ́n ń ṣẹran lásán o, wọ́n gbọ́n, ṣùgbọ́n àwọn tó lanu sílẹ̀ kan, wọ́n gbà wọ́n gbá àgbá mọ́lẹ̀ lọ́ máa gbá olú ẹ̀ pa. Ebi nǹkan tí mo fẹ́ dáhùn question yìí nìyẹn.
Ẹ ṣe. Ó dáa, ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Aláàfin, ọ̀rọ̀ Ọ̀yọ́ ìyẹn, ó gbọ́ tìta, ó jókòó. Mo fẹ́ sáré wọnú àwọn ìbéèrè mi, bó tiẹ̀ jẹ́ pé àsìkò yẹn ń lọ. Ìbéèrè yẹn ni wípé àwọn wo gan ló ní Nàìjíríà?
Ah, fún ẹni tó bá súnmọ́ àwọn tó àwọn, bí mo sọ fún yín, àwọn iṣẹ́ tèmi ṣe, ó jẹ́ kí n súnmọ́ àwọn èèyàn ńláńlá látìgbà tí mo wà Nàìjíríà, nígbà tí mo wà ní yunifásitì tí mo ṣiṣẹ́ sọ̀rọ̀ mi, tí mo tẹ̀lé àwọn ẹ̀gbọ́n tó jẹ́ lecturer, sọ àwọn ọ̀rẹ́, àwọn professor bá ń sọ̀rọ̀ ṣe gbogbo láǹfààní láti gbọ́ tó Nàìjíríà. Kí n tó kúrò náà, mo gbà pé àwọn tó ní Nàìjíríà ni àwọn Fúlàní. Tó ti yé yín, àwọn ló ní Nàìjíríà. Fún ẹni tó bá fẹ́ tán ara ẹ̀, tẹ bá rí àwọn tó wà lókè lókè, governor tó bá ń sọ̀rọ̀ láàrin ara wọn, mínísítà tó bá ń sọ̀rọ̀ láàrin ara wọn, á jẹ́ kẹ́ ẹ mọ̀ àwọn professor tó kàwé débi tó ń kàwé dé, àwọn VC nígbà tó bá tó wà, ẹ máa gbọ́. Ara nǹkan tó bí bàbá Akíntóyè inú nìyẹn. Mo mọ iye àwọn professor tẹ pé gbà tó bá sí parí báyìí, nígbà táwọn Haúsá yẹn bá ṣe nǹkan kan fún wọn, èmi à lè forí lálẹ́ kó forí ẹ̀ fọ́ sí nígbà yìí, kó rántí àwọn èèyàn tó wà nílé. Sọ̀rọ̀ mi, ohun tó jẹ́ kí àwọn bàbá Akíntóyè wá jàjà fún ìgbára ìgbà kó tásìkò ká máa lọ. Mo sọ fún yẹn, gbọ́dọ̀ lajú sílẹ̀, kó máa gbà, kó máa gbà, kó máa rí ibì kan. Irú nǹkan tó mú Ojúkù náà tí mo fẹ́ sọ tòótọ́ fún yẹn, tó Ojúkù tó rí ngbà yẹn, tó náà fi bínú pé àwọn ará àbí ó gbé ní north, ó rí pé àwọn ló ń dominate, ṣùgbọ́n ojú kò fagbárí ṣe. Ó kàwé, ó lóun lọ sí the best university in the world, Oxford. Ṣùgbọ́n ọgbọ́n, mo sọ fún pé ọgbọ́n ju agbára lọ. Ọgbọ́n lèèyàn fi ń ṣe nǹkan, ọgbọ́n la fi ń tolé ayé. Ojúkú bínú sódì, ó dẹ̀ lọ sí the best university in the world, tó yẹ kó fọgbọ́n tó ó bí.
Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan, bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun. Ẹ tẹ̀síwájú.
Ẹ rí wọn, mo ti ń sọ pé gbogbo ìbínú táwọn kan tó wà lókè rí, irú ẹ̀ ní irú Ojúkwu bàbá onítàwọn professor, àwọn èèyàn ńlá ńlá bá sọ̀rọ̀ lójú yín, sọ̀rọ̀ mi, àwọn tó jẹ́ Haúsá gan, Christian tó bá sọ̀rọ̀ lójú yín, tó bá fẹ́ràn yín, tó ní pé àwọn lè fọkàn tán yín, á jẹ́ kẹ́ mọ̀ pé àwọn Fúlàní, àwọn ló ń control Nàìjíríà. Èyí tó bá jẹ́ Christian tí wọn ò bá tí kó tó rí pò tó dáa mú, ó gbọ́dọ̀ forí balẹ̀ fún Muslim northerners, àwọn Fúlàní yẹn. Sọ̀rọ̀ mi, so àwọn ló ń control Nàìjíríà. Fẹ́ tó bá fẹ́ tán rẹ̀, ẹni tó dùn ẹ̀ bá tó òkè.
Ok, ó dáa. Ọ̀rọ̀ tí àwọn Supreme Council for Sharia, Supreme Council for Sharia in Nigeria, wọ́n sọ ọ̀rọ̀ kan láìpẹ́ yìí wípé ẹ̀ Àmúpìtàn tí wọ́n jẹ́ INEC chairman, wípé àwọn ò fọwọ́ sí wọn o, àwọn ò sì gbà.
Pé election tó bá tọwọ́ wọn jáde kò ń ṣe election tó nítẹ̀wọ́gbà lọ́dọ̀ tàwọn, torí náà kí wọ́n tètè yọ wọ́n kúrò bí ẹni tó yọ jìgá. Ọ̀rọ̀ tí Supreme Council for Sharia sọ yìí sà, kí lẹ rí sí?
Nǹkan tí mo rí sí ni pé ẹ̀bùn sọ fún yín pé àwọn èèyàn máa ń sọ̀rọ̀ láì ronú. Wọ́n kàn máa ń sọ̀rọ̀ tí Yorùbá tó yẹ kí n sọ pé Yorùbá lágbára, á ní wọ́n sọ̀rọ̀ gbàgbàgbà, wọ́n kàn máa ń sọ̀rọ̀ láì ronú kan tó sọ jáde. Because ẹ bá wo Supreme Council of Nigeria, nígbà tí mo wà Nàìjíríà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ kí nìyẹn, mo rántí 1973, sọ̀rọ̀ mi, mo wà ní secondary school ní, torí àwọn ẹgbẹ́ mi ti wọ secondary school ní 71. So tí wọ́n bá ń sọ̀rọ̀ kìíní yẹn, mo gbọ́, mo sì rántí bọ́ ṣe gbé kalẹ̀ wípé tí wọ́n ṣe gbé ẹgbẹ́ yẹn kalẹ̀ ní láti promote Sharia àti Islamic principle, sọ̀rọ̀ mi, lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ tún wá gbé lẹ̀, one of the major reasons tó fi gbé lẹ̀ ni pé àwọn ló máa sọ fún gbogbo àwọn Muslim pé àti róṣùpá o nígbà àwẹ̀, sọ̀rọ̀ mi, àti rí moon o. Àwọn ló dẹ̀ wá gbé lẹ̀ pé kọ́ lè máa supervise àwọn tó ń lọ sí Hajj, sọ̀rọ̀ mi, ní tí wọ́n fi gbé lẹ̀ tí mo rántí nìyẹn, láti máa ṣe program tó ṣe máa supervise kìíní yẹn, àti pé láti lè máa rí sí education àwọn Muslim. Ẹ rí i pé àwọn Islamic Ahmadiyya nǹkan kan tó ń dálẹ̀ káàkiri káàkiri, sọ̀rọ̀ mi, láti lè máa rí sí gbogbo nǹkan àti social kìíní bẹ́ẹ̀ yẹn ni wọ́n dálẹ̀ fún, sọ̀rọ̀ mi, torí tẹ bá dá nǹkan lẹ̀, àmọ́ ìjọba fẹ́ mọ principle kílẹ̀ objective nǹkan kan bẹ́ẹ̀. So n tí wọ́n fi dálẹ̀ nìyẹn. Tó ń gbà kí wọ́n ò dálẹ̀ yí pé láti lọ máa dá sí ọ̀rọ̀ òṣèlú àbí láti máa dá sí pé gọ́ọ̀mẹ̀ntì appoint kankan, kí ẹni tó kàwé nínú wọn kó jáde síta. Mo ṣe máa ń sọ fún yín, tó ògùn ẹni bá dáa lójú àfi gbárí ni. Èyí tó bá lóun jẹ́ professor nù wọn, sọ̀rọ̀ mi, tó lóun jẹ́ doctor nù wọn, kó jáde kó wá tako nǹkan tí mo sọ, because ẹ lè tako ìjọba, kò sẹ́ni tó lè compete pẹ̀lú ìjọba, sọ̀rọ̀ mi. Federal government lófin, state lófin. So ohun tó fi dá ẹgbẹ́ ẹ bá ẹni ẹ bá wà nílùú yẹn tó dá nǹkan sílẹ̀, àwọn èèyàn mọ principle àti objective yìí. Ẹ dá sílẹ̀ torí tẹ bá dá sílẹ̀ tẹ́lẹ̀, fẹ́ máa gbójọba lẹ́nu, ẹ̀yin lẹ máa dictate fún ìjọba pé ó bá fẹ́ yàn, ó bá fẹ́ ṣe appointment, promotion, yìí lẹ máa dictate fún wọn. Ẹ tó bá yẹ pé ó wà nínú constitution wa bẹ́ẹ̀, sọ̀rọ̀ mi, kò sí bẹ́ẹ̀. So mo sọ fún bá àwọn tó sọ̀rọ̀ yẹn jáde, òpònú ni wọ́n. Gbogbo wọn bá jẹ́ professor, òpònú ni wọ́n. Kò sí another language tá a lè lò fún, kì í sọ̀rọ̀ ìbú. Wọn ò lè ronú jinlẹ̀, ọpọlọ wọn ti dàrú. Kó lọ rí doctor, psychiatric doctor, kó lọ wò wọ́n. Principle tó fi dálẹ̀ yàtọ̀. So ẹ̀ ní right láti wá máa confront ìjọba pé wọ́n dálẹ̀. Èyí tó dẹ̀ ṣe wọ́n yé mi o. Ẹni kí ni? Torí mo ronú sí kíní yẹn gbà tí mo gbọ́ wípé kí ló dé tó fi ṣe báyìí. Tẹ́ ẹ bá lọ wo, torí gbà tí mo rí kíní yẹn lórí inú pépà Nàìjíríà ní ìjẹta kíní àbí last week, mo lọ pé kí ló táwọn, torí iṣẹ́ tiwa ni pé tẹ́ bá tí nǹkan bá ti ṣẹlẹ̀, ẹ máa ronú, ẹ máa find the cause. Tọ́rọ̀ mi, tẹ́ ẹ bá find the root nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀ nílé lọ́bì kankan. Ní tó fi jẹ́ pé tẹ́ bá lọ rí doctor níbí báyìí, tó bá wò títí tí ò lè get from medical experience ẹ̀ pé nǹkan báyìí ló ṣe yín, tọ́rọ̀ mi, á ní kẹ́ lọ ṣe blood test. Torí inú blood test ẹ ṣe yẹn, àṣírí nǹkan tó ṣe yín máa jáde. Tọ́rọ̀ mi yé. So n tí wọ́n kọ́ wa ní kan pé kíní kan ní causation ní philosophy, anything tó bá ṣẹlẹ̀, àfẹ́ ò pé kí ló fà á. So mo wá ò pé kí ló fà á, nǹkan tí àwọn arábì fi gbé ẹgbẹ́ wọn kalẹ̀ ó yàtọ̀ sí nǹkan tó ń sọ yìí. So mo wá rí i pé ṣe rí banditry tó ń ṣẹlẹ̀, terrorism tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn, wọ́n ti sọ di industry, banditry industry ni. Wọ́n ti sọ di banditry industry. Tẹ́ ẹ bá dẹ̀ wá wò ó, mo lọ wo INEC chairman láti ìgbà tó ti dá Nàìjíríà sílẹ̀, nígbà tó ń ṣe INEC chairman láti 60, sọ̀rọ̀ mi, àwọn 12 ni wọ́n ti yàn sí bí INEC chairman.
Ó yá,
So àwọn tó pọ̀ jù nínú wọn ni Igbo ni, most of them Igbo, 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 but the last two, Haúsá ni wọ́n. Tó ti yẹ, kò sí Yorùbá kankan. Ẹ lọ check, kẹ́ lọ Google. Torí mo lọ ṣèwádìí Ẹ kò sí Yorùbá kankan tó jẹ́ INEC chairman.
kankan.
Igbo, Igbo, Igbo làwọn yòókù. The last two ló jẹ́ Muslim. Ṣe rí the last two yẹn, mo wá rí i pé ah, n tó fà á táwọn arábí ṣe, torí the last two yẹn, àwọn Haúsá, mo sọ fún yín, ọ̀gá kan lára àwọn Haúsá tó wà lókè lókè, ó jẹ́ kí n mọ̀, Fúlàní ni, wípé Ṣe rí gbogbo owó tó bá ti jí London lọ, ẹ máa rí wọn London, London lọ máa ń sá lọ, ibẹ̀ lọ ti máa ń pín. Wọ́n dàbí pé ó ń sọ fún mi pé ṣé mo nǹkan tó ń ṣẹlẹ̀ sáwa Yorùbá àti Ìgbò, táwọn Haúsá bá pín owó torí Muslim ẹ̀ ló dẹ̀ ṣe. Tẹ́ ẹ bá ti wà ní minister, bóyá minister of defence lẹ́jẹ́ àbí minister of health, tá bá fi bọ́jẹ́tì 3 billion fún yín, àwọn Haúsá, àwọn Fúlàní yẹn, wọ́n á decide láti kọ́kọ́ share 2 billion láàrin ara wọn. Ó nídìí táwọn fi ń share láàrin ara wọn ni pé tí wàhálà bá dé, àwọn tó máa dìde sí ẹ láti gbẹ̀lẹ́ àpọ̀. Ṣùgbọ́n nígbà tó bá dájọ́, ó ní wàhálà tá ó wá sọ fún mi pé àwọn tó ń fa wàhálà láàrin àwọn Yorùbá tó fi ń bọ́ sí wàhálà àti Ìgbò ní pé wọ́n máa ń dájẹ́. Owó tó bá ti pín, wọ́n máa ń dájẹ́ ni. Ó ní ṣùgbọ́n àwọn máa ń pín, àṣepín làwọn máa ń ṣe. Òun ló fi jẹ́ pé ẹnu wọn máa ń ṣe fám. Tẹ bá jẹ́ mínísítà, tẹ bá kówó, ẹ máa fún Emir of Kano, ẹ máa fún Emir of Sokoto, gbogbo àwọn ẹmọ tó ṣe kí nílẹ̀ máa fún bẹ̀. Tó tí wàhálà bá dé, adúró tì gbogbo àwọn ọ̀gá ọ̀gá director sódò tó jẹ́ Haúsá, tó jẹ́ Fúlàní, ẹ fún. Tó tí wàhálà bá dé, wọ́n á yọ yín. Ìtọ́jú ọ̀gá ọlọ́pàá, ẹ máa fún. Ṣùgbọ́n àwa máa ń dá jẹ́ tàbá kó tó jẹ́ pé wàhálà máa ń dé, ó máa ń dé bẹ́ẹ̀ lónìí nìyẹn tó ní rẹ́ni dá sí. Tó mo wá rí wípé àwọn the last two yẹn, ẹ dẹ̀ mọ̀ pé tó bá ń ṣe election, owó láyọ̀, owó gidi ló máa ń gbé fún election yẹn, bílíọ̀nù láyè sí. So àwọn the last two yẹn ń wá rí i pé wọ́n ti ṣí àwọn ọ̀gá àwọn ń bẹ̀, àwọn ẹmọ̀ gbogbo wọn ti ṣí à ń bẹ̀. So ibi tó ju wọn ti wá là sí, torí gbogbo ẹ̀kọ́ tí mo kọ́ ńgbà tí mo wà Nàìjíríà nípa àwọn Fúlàní yẹn, gbogbo ibi tí monitor ọ̀rọ̀ owó bá ti wà ló máa ń fẹjú mọ́. Gbogbo nǹkan tó bá ti lè mówó jáde ló máa ń fẹjú mọ́. Bá ti rí ọ̀nà yẹn, wọ́n máa fẹjú mọ́. Bẹ́ẹ̀ ni opportunity dé. So the last two tó jẹ́ yẹn, ó mọ̀ pé tí wàhálà bá dé, òun nìkan ló máa dá, wọ́n máa fáyà òní tó pin fún wọn. Òun ló fi jẹ́ pé ńgbà tí wọ́n wá yan ìmíì, bó bá jẹ́ Yorùbá tó yẹn tẹ́ pé Muslim ni, wọ́n lè máa sọ̀rọ̀ lọ títí. Àbí tó bá yẹ pé Muslim tó wá di pé radical Muslim ni, tó ti jẹ́ pé Western education ló ti bá lọ, tí ò practice Muslim, wọn á yarí torí wọn pé àwọn ò ní rí pín owó tó bá máa gbà INEC chairman, wọn ò ní rí pín bẹ́ẹ̀. Nítorí ṣe sọ pé no nìyẹn, àwọn ò fẹ́. Kí ló kàn yín nínú wọn yan ẹlẹ? Ẹ fẹ́ lè sọ pé tó bá yan mínísítà pẹ̀ nígbà owó yẹn lọ́fẹ̀ẹ́jú mọ́.
Tó ń tẹ̀ sọ ni pé owó yẹn gangan ló wà nídìí ẹ̀.
Owó tí wọ́n fẹ́ ṣe yẹn, banditry, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn ohun tí yóò jẹ́ ká ẹ gbọ́ Emir of Kano ni mo sọ fún pé kí ló dé táwọn èèyàn oníròyìn ẹ̀ kì í bí wọ́n tó bá wá síbí ẹ̀ ní gbọ́ Emir of Kano àbí ọmọ Emir of Sokoto kó sọ̀rọ̀ pé wọ́n pààyàn, kò ní sọ̀rọ̀ torí mọ̀ pé owó tí wọ́n ń ṣe yẹn, wọ́n ń ṣí àwọn ń bẹ̀. Mo sọ fún yín pé abẹ́ni lórí kì í fẹ́ kọ́ mú dàkọjá lóru. Tẹ ẹni tó bá jẹ́ bàbá àṣàlẹ̀ olè, tó bá gbọ́ pé wọ́n mú olè kan ládùúgbò, kò ní sọ̀rọ̀. Tẹ́pọ̀ ní ṣíàmánà àdúgbò landlord àdúgbò tó dẹ̀ ọ̀pọ̀ mú olè kan, tó bá jẹ́ ọmọ wọn ni, kò ní sọ̀rọ̀, aṣojú pẹ́rẹ́ ni. Ẹ rí ikú tí ó mú Bísálà, tí ìbá ṣe pé Dínkà ó láyà ni pé tí Dínkà tẹ́ pé kò wọn máa sentence sí death ní tó bí Dínkà nínú ni ó sọ gbogbo àwọn tó bá ti wájú síwájú wọn, Bísálà kan sọ pé death sentence, death sentence, kọ́ má bàa fura sí. Nígbà Dínkà gbọ́ ebó tí escape, Dínkà sá padà bá ìwọ tó ìbíwọ ló rán wa bó wa lára wa, bó ṣe padà wá sọ pé ìwọ gan wà lára wa ni. Bó ká sọ pé ó ń sentence sí jail, àbó nínú àwọn márùn tó send kọ́ send àwọn méjì sí kú, Dínkà ò ní bínú padà tó ti yẹ yín. So òótọ́ tí mo fẹ́ káwọn èèyàn máa mọ̀ nìyẹn. Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa kí orílẹ̀-èdè wa lè gbé dàgbàsókè.
Ó dáa.
Dùn mí pa Tó káwọn ní Yorùbá, wọn ò ṣe nǹkan tó yẹ kó ṣe, wọ́n kàn ń follow àwọn ará bíi wọ́n wè ní.
Ẹ ṣé. Ó dáa, ọ̀rọ̀ àmọ̀ràn ti jáde náà nínú ọ̀rọ̀ yín, ṣùgbọ́n ẹ jẹ́ ń béèrè báyìí ní ṣókí, kí lọ̀rọ̀ àmọ̀ràn tẹ ní ká tó máa lọ o lápapọ̀ lórí tá a ti ń jíròrò, tá a ti ń béèrè béèrè lọ́wọ́ yín látàárọ̀?
Ohun tí mo fẹ́ sọ náà ni pé ó jẹ́ ìyàlẹ́nu mi fún mi pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀, sọ̀rọ̀ mi, pàápàá nílẹ̀ Yorùbá, sọ̀rọ̀ mi, kí àwọn intellectuals wa, sọ̀rọ̀ mi, kọ́ má lè jáde síta láti defend àwọn èèyàn wọn, sọ̀rọ̀ mi. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ àwọn tó jẹ́ Christian, ẹ̀yin tẹ àwa tá a jẹ́ Christian, téèyàn bá mú Bíbélì, tó bá kó gbogbo Bíbélì 1,000, tó bá jó níwájú mi, tó bá jó níwájú church leader, sọ̀rọ̀ mi, tó bá jó níwájú Pastor Adébóyè, Tó kó Bíbélì 1,000 tó jó, Adébóyè ò ní sọ̀rọ̀. Kò síwájú ṣọ́ọ̀ṣì tẹ́ ti jó tó ti máa sọ̀rọ̀, torí mọ̀ pé àwọn kọ́lẹ̀ àwọn kò sí ní tó kàn àwọn ìwà àtọ́lọ́run ló ní problem. Wọ́n dẹ̀ mọ̀ pé Ọlọ́run lè defend ààrẹ. Sọ̀rọ̀ mi yìí, mo sọ fún gbẹ́ni tó bá kàwé yẹ kó jókòó, káwọn professor wa, doctor tó jẹ́ Muslim, kọ́ lọ ronú wọn. Ok, ẹ wá rí àwọn Muslim, á wá sọ pé ẹnìkan jókòó rà àbí torí pé ó sọ̀rọ̀ sí Muhammed. Ṣé Muhammed ò tó rẹ̀ gbé ni àbọ́lọ́run ò tó rẹ̀ gbé? Àwa ọmọ ènìyàn wọn á dáná sun, wọn á dù lọ́rùn bí ẹran. Ìyàn wá sí ìlú yẹn wá pààyàn. Ẹ̀yin ò dẹ̀ nílé sọ̀rọ̀ pé ẹ̀sìn yìí ó yẹ ká jáwọ́ ńbẹ̀. So mo àwọn intellectuals wà nílẹ̀ Yorùbá, mo fẹ́ address either professor ní ẹ̀yìn àbí doctor, ẹ lọ tún ọpọlọ yín wò. Ó yẹ ká ẹ kó ẹ̀sìn yín fún àwọn ará bíi pé torí ẹ wo ohun kíní kan tí mo kọ́ ní diplomacy táwọn òyìnbó ọ̀dọ̀ àwọn òyìnbó dẹ̀ kọ́ lọ́dọ̀ Ọlọ́run ni, tí kò sí bẹ́ẹ̀ ṣe lè súnmọ́ Ọlọ́run tó. Ẹ lọ ka Bíbélì yín dáadáa. Moses ni, Eli ni. Tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí, tọ́lọ́run bá ti di pé à ẹ ti bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tóun ò fẹ́, á pẹ̀yìn dà. Gbogbo nǹkan tó fi hàn yín kò ní fi hàn yín mọ́. Ó ní àwọn òyìnbó modern kìnìtà ń lò. Ẹ rí i pé wọ́n láwọn ṣe diplomacy, wọ́n láwọn ṣe àwọn break diplomatic relation tó wà láàrin yín. Tọ́rọ̀ mi, wọ́n láwọn recall ambassador wọn, ẹ wọ́n láwọn break diplomatic relation, àbára ṣe mọ́. Tó bá ti ń ṣe kan àní lọ síbẹ̀ bá ṣe. So tẹ́ni yẹn tó fi ṣe bẹ́ẹ̀ ni pé dípò ká fi jà, ẹ jẹ́ ká kọ́kọ́ cut off. Ẹ̀rí yẹ obìnrin gan atọkùnrin tó obìnrin tó ti fẹ́ra wọn, tó bá nà mí kìíní kan máa ní mi wá kí ẹ mọ́ lọ́jọ́ 3. Ó fi ṣe fún tó ẹ pé ó nífẹ̀ẹ́ òun á wà òun wá sílé. Sọ̀rọ̀ mi, ẹ máa dányàn wò, ẹ pretend kẹtẹ dányàn wò. Wọn ní ká Yorùbá sọ pé ká ṣe bí ẹni sùn, ká wò sùn sùn, ká ṣe bí ẹni fẹsẹ̀ kọ, káwọ ẹni tó ṣe ní pẹ̀lẹ́. Ó yẹ káwọn intellectuals wà nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá tẹ̀ lè lo oògùn, gbogbo àwọn professor, àwọn doctor tó kọ̀ kóra wọn tó ní doctor làwọn kìíní, ẹ lu ọpọlọ yín bí Fẹlá ṣe sọ, ẹ open eyes yẹn, open sense yín. Ó yẹ kó pe àwùjọ kí wọ́n sọ pé àwọn ò fẹ́ tẹ́ bá tẹ́ pé máa pa wá ní àwọn àbáyín ṣẹ̀sìn mọ́, á check wọn, wọn ni wàá máa send àwọn ìwà sílùú yìí. Ṣé nǹkan tí mo sọ yìí?
Àgbọ́yé.
So yẹ káwọn Yorùbá intellectuals náà kọ́ dẹ̀ béèrè lọ́wọ́ ara wọn pé kí ló dé tẹ́ pé gbogbo ibi tí ẹ bá, mo sọ fún mi, ẹ lọ gbogbo àgbáyé, ibi tẹ́ bá ti rí ìlú tó yẹ pé Christian wà ń bẹ̀, sọ̀rọ̀ mi, àwọn tó ń ṣe Buddhist wà ń bẹ̀, bí àwọn India yẹn, sọ̀rọ̀ mi, bí àwọn China yẹn, wọ́n wà nílùú, wọ́n wà níbì kan náà. Àwọn traditionalist wà ń bẹ̀, àwọn tó ń bọ̀rìṣà wọ́n wà ń bẹ̀, àwọn tí ò gbọ́ lọ́ngbọ́ wà nílùú yẹn. Ẹ rí i pé wọn ò ní bára wọn jà, wọn ò dẹ̀ ní takora wọn, wọn ò ní búra wọn, ò ní para wọn. Ibi tí Muslim bá ti wà yìí nìkan, tó yẹ pé Muslim àti Christian ló wà ń bẹ̀, ẹ wo India, Pakistan, tí Muslim àti Hindu bá wà ń bẹ̀, Muslim àti Buddhism bá wà ń bẹ̀, àwọn Muslim ṣáá ni. Ó yẹ káwọn intellectuals béèrè lọ́wọ́ ara wọn pé kí ló dé tó yẹ pé ẹ̀sìn tẹ pè lẹ́sìn peace, ẹ̀sìn àlàáfíà, ó sì jẹ́ pé ẹ̀sìn líle líle, kọ́ pààyàn, kọ́ bá tèèyàn jẹ́ ni? Ó yẹ kó béèrè question lọ́wọ́ ara wọn, kó dẹ̀ change mind wọn pé ó tó ká kọ kìíní sílẹ̀ àbí ká jẹ́ ká mọ̀. Dẹ́múdẹ́ tún sàn kọ́kọ́ fún àwọn Yorùbá intellectuals, mò ń address yín lìsìn, gbogbo ibi tẹ́ bá lè lẹ kàwé dé. Ẹ wo àwọn Christian, ibi tí a ṣe ń rí ọmọ Yorùbá ní ẹ̀pọ̀ ọmọ Yorùbá lélẹ̀. Àwọn Yorùbá gba Christian, sọ̀rọ̀ mi, wọ́n gbà á gbà tó dé, ṣùgbọ́n ẹ lọ́gbọ́ àwọn Yorùbá, wọ́n dá tiwọn sílẹ̀. Àwọn Anglican ló gbé kíní wá, àwọn Anglican, Catholic, but Yorùbá gbé tiẹ̀ dé, ó gbé Kérúbù and Séráfù wá. Àbí Kérúbù and Séráfù, ṣé òyìnbó ló dá Kérúbù and Séráfù sílẹ̀? Wọ́n gbé Apostolic Church wá, tí wọ́n ń sọ gbogbo Bíbélì tó ń lò, gbogbo orin tó ń kọ, Yorùbá ló fi ń ṣe. Àdúrà tó ń gbà, Yorùbá ni láti bẹ̀rẹ̀. Àwa táwa nílùú òyìnbó, ẹni tó bá wà nílùú òyìnbó tó jẹ́ ọmọ Yorùbá, bó jẹ́ professor níbi doctor, á rí i pé ó bá lọ sí church táwa Yorùbá ń ṣe, gbogbo nǹkan tá a máa ṣe látòkè délẹ̀, Yorùbá máa la akọ̀lọ́ á fi èdè ẹ díẹ̀ díẹ̀ sùn àwọn tó wá join wa. Sọ̀rọ̀ mi, ká máa interpret. So kí ló dé táwọn Muslim yẹn, táwọn bí wọ́n ṣe ti pẹ́ tó ìdánwò àbẹ́rẹ́ láwọn jẹ́ professor àti doctor, kí ló dé tí wọ́n lè gbẹ́sìn wọn kalẹ̀? Tẹ́pọ̀ Yorùbá lọ́mọ máa ṣe, Quran lọ́mọ máa lò ní Yorùbá, gbogbo ẹ̀yin Yorùbá, àti pé kọ́ dá dúró báwọn Christian Yorùbá ṣe dá dúró. Ẹ́ wọ́n dá dúró ní CAC jáde, ẹ̀rí Sẹ̀lẹ̀ jáde, Kérúbù and Séráfù jáde. Kí ló dé táyìn ò lè dá dúró? Àfi kẹ́ ṣáà lọ máa ṣálú, kẹ́ ṣáà lọ máa
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ níbi tá a dé yìí, ẹ jẹ́ ká fi ààyè díẹ̀ sílẹ̀ fún wọn, ká pè ní ìpinnu àti ìlànà tiwọn lọ́dọ̀ tiwọn, torí àsìkò. Ẹ bá wa dárúkọ yín ká lè máa ṣèlọ lórí ètò torí àsìkò sà.
Èmi ní Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ̀yìn láti orílẹ̀-èdè France.
Ẹ ṣé púpọ̀ sà.
Ọjọ́ yẹn ló ti sáré tètè o, ẹ bá bínú. Yes sir.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti France, tí wọ́n sì jẹ́ ọmọ Nàìjíríà, ọmọ ilẹ̀ káàró òjìrè ni wọ́n jẹ́, ní a ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú, tí wọ́n sì sọ èrò tiwọn lórí ohun tó ń lọ láwùjọ wa, pàápàá nílẹ̀ káàró òjìrè, láti lè fi mú dàgbàsókè bá wa náà ni. Tóbi Fásùgbà ló kọ mi ò, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.